Ṣògo rẹni kejì lórúkọ tèmi, ó dàbọ̀.
Olúwa tóbi ní Síónì, ó sì jọba lórí orílẹ̀-èdè. Jẹ́ kí wọ́n yin orúkọ rẹ tí ó tóbi tí ó sì ní ẹ̀rù.
Ẹni pé gbogbo ayé ń wárí.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Love you. Miss you. Bye.
Ṣògorẹ́nìkejì, ẹ̀rù jẹjẹ bàbá èsì, ọkọ mọ́mí èsì, ẹ̀gbọ́n mi àtàtà. Happy, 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 happy birthday. Wishing you long life and prosperity on this special day of yours. Lágbára Ọlọ́run, àlùyọlẹ̀ máa máa lu ẹ̀ nílùú àlùwọlẹ̀. Ìgbà ọdún ọdún kan ni. We love you.
Ọlọ́run ṣògo ló ń ṣọjọ́ ìbí ẹ̀ bá ń kọ́ lọ́jọ́ bí. Ẹ kú ayẹyẹ orí kádùn ọ̀gá mi, láṣẹ Ọlọ́run Elédùmarè, ẹ ò ní fi eléyìí ṣàṣemọ. Ìgbà ọdún ọdún kan ni fún yín, ẹ ò ní fojú sunkún ọmọ, ẹ ní fojú sunkún aya, a ò ní gbẹ̀yìn náà gbìn sí kòtò láṣẹ Ọlọ́run Elédùmarè.
Happy birthday to you, ọ̀gá mi, Mr. Ṣògorẹ́nìkejì Abiona. Ìgbà ọdún ọdún kan, wish you long life and prosperity in good health, wealth and happiness. Mwah.
Ṣògorẹ́nìkejì, mo ní oríjó ojó, ó ráyọ̀ oyọ̀, ó kù dẹ̀dẹ̀ kọ́ta ó tẹ́wọ́ gbà ẹ́. Jagunlabi wọn bá tẹ́rí gbaṣọ wá bí wọ́n lè pé kí ló bá wọn pa. Wọ́n ní ọ̀pá ló bẹ́ẹ̀ pa àwọn ọ̀tẹ́. Ó ní kí ló gbé wọn dè? Wọ́n ní ọ̀bàràpá òun ló gbé wọn dè mọ́lẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, Ṣògorẹ́nìkejì, gbogbo ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tó ní okùnbi tí wọ́n fẹ́ gbé gbà lágbára Ọlọ́run, bí àtẹ́lẹsẹ̀ ṣe ń tẹ̀nà látẹ̀gbé àtẹ̀pẹ́, bẹ́ẹ̀ ló máa tẹ gbogbo àwọn ọ̀tẹ́ mọ́lẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo ohun tó fi sílẹ̀ kí o tó lọ kò ní bàjẹ́, ohun tó tún wá ń ṣe lókè òkun náà kò ní dí ìbànújẹ́. Ayọ̀ ló lọ, wọn ní fòkú ẹ̀ ránṣẹ́ sílé láṣẹ ọba Ọlọ́run.
Happy birthday to you, sir. I wish you long life and prosperity. I wish you all the good things this life have to offer. Ìgbà ọdún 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 kan ní lágbára ẹ̀ṣẹ̀ Elédùmarè, nínú owó, nínú ọlá, in good health, sound health, long life and prosperity. May you live long to eat the fruit of your labor. You have been an inspiration to me, and I believe that not even to me, to everybody around you, you're being good to us in your attitude, in everything you do. And I'm using this mission to appreciate you, and may you not know sorrow in your life.
Happy birthday to you, sir. I wish you nothing but long life and prosperity. Ọmọ yín Bánkẹ́ ló ń kí yín wípé igba ọdún ọdún kan ni. Ohun tẹ́ bá fọwọ́ yín ṣiṣẹ́ fún lówùúrọ̀, ẹ ní fojú sunkún ẹ̀ láṣálẹ́. Long life and prosperity, boss. God bless you.
Mo gbàdúrà ẹ̀mí gígùn nínú àlàáfíà fún yín, ọ̀gá mi. Òkè òkè lọ́wọ́ yín máa máa lọ, òkè òkè lẹ máa máa lọ lágbára Ọlọ́run. Ọwọ́ yín tó ti ń lọ sókè kò ní wálẹ̀. Afúnni ni yín, ẹ̀ ní di àtọrọ jẹ. Òkè òkè báyìí lọ́wọ́ afúnni ń gbé, ọ̀gá mi. Òkè òkè lẹ máa máa lọ. Mo wá gbà ládùúrà wípé Ọlọ́run á fún yín ní ẹ̀mí gígùn pẹ̀lú àlàáfíà nínú ọlá ńlá ẹ̀, agbára Elédùmarè. Gbogbo ìdílé yín ni mo gbàdúrà fún wípé ẹ máa rí tajé ṣe, ẹ ní táwọ́ náà, ọ̀gá mi. 40 tẹ pé yìí kò ní jẹ́ the last step fún yín. Forever greatness is yours, boss. I love you. Happy birthday!
Ẹ̀mí tó ṣe tọdún yìí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé láàyè nínú àlàáfíà Ọlọ́run. Àní fi yín ṣàwátì, iléeṣẹ́ yín ò ní jóná, àtìyàwó àtọmọ ẹ̀ ní sunkún lórí kankan nù wọn. Ẹ̀ kẹ́rù wálé. Ohun gbogbo téèyàn ń ṣe tó fi ń pè lọ́mọkùnrin, gbogbo ẹ̀ lẹ máa ṣe lágbára Ọlọ́run. Ẹ̀ ní lọ lásán, ẹ̀ tó wá lòfo.
Bí ẹ ṣe ń wọnú ọdún tuntun yìí, mo gbàdúrà ògo ọ̀tun, ayọ̀ ọ̀tun, ìmísí ọ̀tun, more blessings, new blessings, every good thing shall multiply in new fold in Jesus' name. Daddy, gbogbo ohun tó ń dùn yín nínú kò ní padà pa yín lẹ́kún. Daddy, bí ẹ ṣe ń wọnú ọdún tuntun yìí, ìwàláyé Ọlọ́run lọ́tun kó máa bá yín lọ, ògo Ọlọ́run lọ́tun kó máa bá yín lọ, ìmísí Ọlọ́run lọ́tun kó máa bá yín lọ. Every good things you have in your mind, gbogbo mo fẹ́, mo fẹ́, mo fẹ́ ọkàn yín, Ọlọ́run á bá yín fẹ́. Daddy, ẹ ti ń di àrídùnnú fún wa, ẹ ní di àríbànújẹ́ fún wa.
Àwa náà àrídùnnú la jẹ́ fún, àwa náà ò ní di àríbànújẹ́ fún yín.
Happy birthday to you, boss. I wish you long life and prosperity. Many more years to come in good health and wealth in Jesus' name.
Lágbára Ọlọ́run, ẹ̀mí gígùn àtàlàáfíà, ẹ̀ ní rógun wàhálà, ẹ̀ ní rógun dààmú. Lágbára Ọlọ́run, àní gbúròó yín fáburú lágbára Ọlọ́run. Ẹni iwájú ni yín, ẹ̀ ní dèrò ẹ̀yìn. Gbogbo ohun tẹ́ bá ń dáwọ́lé á bẹ̀rẹ̀ sí ní yọrí sí lágbára Ọlọ́run. Ẹ ti wá ń rewájú, nǹkan tó máa mú ìtàn máa fi dèrò kò ní jẹ́ ìpín yín lágbára Ọlọ́run. Àtìyàwó àtọmọ lágbára Ọlọ́run, wọn ò ní sunkún lórí yín.
Ẹ tún jẹ́ kájọ pàdé nígbà mìíràn tí tó fi máa dìgbà míì táwọn máa fi ire àti àánú pàdé. Ẹ jẹ́ ká máa rántí wípé àṣesílẹ̀ òun làbọ̀ wá bá. Ṣògo rẹni kejì lórúkọ tèmi. Ó dàbọ̀.
Tóbi tó.